Èmi máa ní Olúwa. Èmi ò lè ṣe, èmi máa ní Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà wò. Michael, èmi kò lè ṣe, èmi máa ní Olúwa. Hallelujah o. Ọkọ Rosemary. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Ẹ kú ìtọ́jú. Bẹ́ẹ̀ ṣe dúpẹ́ lójoojúmọ́. Ẹ ṣé o. Mrs. Rosemary, kò sí fún mi gbàgbé, kò sí fún mi gbàgbé. Rosemary, ìbànújẹ́ kankan. Ẹ̀kí ayọ̀ fọ́nà, kò sí fún mi gbàgbé.
Ọ̀rẹ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Láyé bá fẹ́. Kó rárá ṣayé o. Àforí ẹni. Ọ̀rẹ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Láyé bá fẹ́. Kó rárá ṣayé o. Àdéhùn afẹ́mi pọ̀. Àforí ẹni. Ọ̀rẹ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkìrò ọ̀rẹ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
The grand 90th birthday celebration of Chief Mrs. Victoria Olaitan Abiodun, fondly called Mama Teacher and revered as woman of substance and impact, began in a spectacular fashion with a Thanksgiving service at St. James Anglican Church, Iperu Remo, Ogun State. Born on October 15th, 19, Mama Victoria is the beloved mother of the governor of Ogun State, Prince Dapo Abiodun. A dedicated educationist and disciplinarian, she began her teaching career after earning her Grade 2 certificate and later pursued College of Education, Ondo. Married to the late Dr. She has lived a life marked by grace, faith, humility, and an unwavering devotion to education, family, and service to humanity. Attributes that made her 90th birthday a celebration of legacy, purpose, and divine favor. The church was filled with a galaxy of dignitaries, royal fathers, religious leaders, statesmen, lawmakers, and top government officials who gathered to honor this matriarch of virtue. President Bola Ahmed Tinubu, GCFR, was ably represented by the Secretary to the Government of the Federation, Senator George Akume. The celebrant was joined by her illustrious son and chief host, the Governor of Ogun State, Prince Dapo Abiodun, and his wife, Dr. Mrs. Bamidele Abiodun. In attendance were former President Olusegun Obasanjo, GCFR, and his wife, Chief Mrs. Bola Obasanjo, Governor Babajide Sanwo-Olu of Lagos State, Governor Ademola Jackson Adeleke of Osun State, Governor Seyi Makinde of Oyo State, Sir Dr. Kessington Adebutu, CFR, Asiwaju Dr. S.K. Onafowokan, former Governor of Ogun State, Chief Olusegun Osoba, and his wife, Chief Mrs. Aderinsola Osoba, former Governor of Ogun State, Senator Ibikunle Amosun, and Prince Bisi Olatilo, Chairman and CEO of BISCON Communications. The royal presence was profound, led by His Imperial Majesty Oba Adeyeye Enitan Ogunwusi, Ojaja II, the Ooni of Ife. His Royal Majesty Oba Dr. Babatunde Adewale Ajayi, the Akarigbo of Remoland. His Royal Majesty Oba Michael Adedotun Aremu Gbadebo, the Alake of Egbaland. And Oba Dr. Saka Matemilola, the Olowu. Other prominent attendees were